Bàbá wa Mufti, ọ̀rọ̀ ti débi ká sọ fún yín wípé ẹ má pẹ̀lú ọ̀bọ jáwúra o. Bí Ọlọ́run ṣe ṣe yín bí àwọn Alájí àgbà, tọrọ ẹnu yín ń fìlú láyà balẹ̀, ìwà yín ń fọba láyà balẹ̀, ìṣe yín ń múnú ọba dùn. Wọ́n wá ń gbẹnu bàbá wa lọ́lá ọba ìlú Ìlọrin náà sọ̀rọ̀ wípé ẹ má kúrò lórí ìṣesí náà, ẹ jẹ́ kí inú ọba ó máa dùn lọ. Ẹ má pẹ̀lú ọ̀bọ jáwúra o. Ẹni tí ò bá fẹ́ yára ẹ̀ lásọ kì í bá ọ̀bọ fa wàhálà o. Gbogbo ìran ọ̀bọ wọ́n á fa olóore lásọ yá ni. Bá a fa bá ń ro lórí ẹ̀mí ẹ̀ wípé mo mọ̀ sórí fáwọn ọmọlé kéwú yìí, ó yẹ kó kọjá lẹ́mìí àáfàá náà wípé àwọn òbí tó kọ́ ọmọ kalẹ̀ pé bá ń kọ́ wọn ní kí ó náà sórí fóun náà ni. Ẹni ó fúnni lọ́mọ fi sáyà, kò fẹ́ kẹ́ni ó pàkùnrùn ni. Ẹni báyìí gbọ́ ọmọ tó bínú kalẹ̀ pé lágbájá dákun bá ń tọ́ ọ, ó fẹ́ kí ọlá Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ ó hàn lára ẹlòmíì ni. Bàbá bá wá ń ṣe fáàrí pé mi mo kọ́ wọn kéwú, ó yẹ kí bàbá mọ́ náà ṣe fáàrí pé èmi náà mo kọ́ mọ́ ẹ́lẹ̀ tí wọn náà fi dàáfà. Ta ni ó mọ̀ láàfà tó bá kọ́ àwọn ọmọ wa? Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, ìnáwó ìtẹ̀lẹ̀ ẹ̀fẹ̀. Kò sírú aáwọ̀ tó lè tóbi tó ẹjọ́ wẹ́wẹ́, ẹjọ́ ránun tá à ń gbọ́ ní ìsìn, tọ́ba ò ti ní pẹ̀tù sí rí pé àyìn fẹ́ báyìí ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà, yìí fẹ́ báyìí ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà, ẹ má ṣe báyìí láàrin ara yín, ẹ ṣọ̀kan ni. Ó dá mi lójú pé ìmọ̀ràn yóò ti wá látọ̀dọ̀ ọba sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bọ̀dá wa, tẹ́ ẹ jẹ́ àáfàá wa, tẹ́ ẹ jẹ́ bàbá wa yìí rí. Bí wọ́n bá ṣe wá béèrè pé kí ló fà á tẹnu yín ò fi kò, tẹ́ fi ń ṣe báyìí pẹ̀lú ara yín, ṣé ẹjọ́ ogúndogóje èrò wájà níbẹ̀rẹ̀ ní bọ́ǹfọ̀tò yìí náà láì máa rò? Obìnrin kan ń bẹ, wọ́n fẹ́ níyàwó, kò gbọ́dọ̀ fẹ́yàwó lé ní. Ọba ti fẹ́yàwó lé báyìí, àjọmọ̀ wọn àtọkọ rẹ̀ ni. Àwọn àjọmọ̀ wọn àtọkọ ta ló yẹ kó jẹ́? Tá ń sì lọ́kọ. Min husni islamil mar'i tarkuhu ma la ya'nihi. Kò níyàwó ńlé ló yẹ ká challenge pé àyàn sí dàgbà tó báyìí tí ò ní níyàwó ńlé, èwo ní jẹ́ kó ní kò pé méjì. Ọba tó sọ yí pé ẹ lè fẹ́ méjì, ẹ lè fẹ́ mẹ́ta, ẹ lè fẹ́ mẹ́rin, ṣé ááyà tí wọ́n ti sọ̀rọ̀ yẹn sáyà gbéyàwó ni? Wa in khiftum alla tuqsitu fil yatama fankihu ma taba lakum minan nisa. Alla tuqsitu fil yatama, ibẹ̀ mọ̀túnmọ̀ ẹ̀ al yatama kìí sáyà gbéyàwó, kìí sáyà gbéyàwó. Ọ̀rọ̀ ìyànjẹ ló fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn lọ́wọ́ bá yanjú. Ẹ bá dípò tẹ́ fi wá máa yàn àwọn ọmọ òrukàn jẹ ẹ bọ́ gbòòrò. Wankihu ma taba lakum minan nisa, wankihu ma ahalla Allahu lakum minan nisa mathna wa thulatha wa ruba. Ẹlẹ́kún méjì, ẹlẹ́kún mẹ́ta, ẹlẹ́kún mẹ́rin. Tó bá ti mọ̀ pé ó máa yan ọmọ òrukàn jẹ nítorí pé kò ní bàbá mọ́. Kí ni bá tán rẹ̀ pẹ̀lú kẹ́ kóbìnrin jọ? Lẹ́yìn bá plan life rẹ̀ pé èmi ò ìfẹ́ kóbìnrin jọ torí kí n lè balance life mi, kí ló kan ayé aláyé pẹ̀lú ẹ̀? Min husni islamil mar'i tarkuhu ma la yani. Ẹni tí ò bá ti mọ limit pé ọ̀rọ̀ yìí bí ó kàn mí dérè, ẹni tí ò bá ti mọ̀ á kò sí gbogbo ẹnu gbé kalẹ̀ o. Ó sì ní mọ limit ibi tọ́rọ̀ kan èdè, kí ló kàn pẹ̀lú pé iye ìyàwó báyìí ni wọ́n fẹ́, kò gbọdọ̀ fẹ́ yàwó lé yàwó ẹ̀ ni. Ẹ̀hẹ́n, ṣé mi náà lè decide bẹ́ẹ̀ fúnra mi ni? Àwa bá Mufti gbé, kò sèmi ò rí ibi tí Mufti ti pàṣẹ fẹ́nìkan wípé ìyàwó iye ìyàwó báyìí ni kò fẹ́. Ń pé ó tó mọ́ ní ìyàwó ńlé, ìṣòro ayé ẹ̀nu àtàwọn ẹbí ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn Báwo ni Islam ó ṣe máa ní tẹ̀síwájú gbogbo ìgbà? Kulla yawmin huwa fi sha'ni. Bó la yọ rọ̀bọ̀rọ̀bí bí ti wá yọ, wá pín yàn kalẹ̀ pé ìyàwó mi lò nílé, ọ̀gbọ́n ọ̀fẹ́ jẹ́ yọ̀kan lọ, méjì ni ó fẹ́ o. Ó ti lé ní 15 years tí mo ti ń bá wọn rìn, wọn ò sọ tó jọmọ́ rẹ̀ pẹ̀lú mi rí. Káwọn wá bí àgbàlagbà pé tọ́da inú tí sẹ́ ń bí yìí ní ìsìn, kí ló fà á tẹ̀ fi ń bínú? Àwa gbogbo gbọ́rọ̀ kalẹ̀, ogúndogóje, èrò wá wájà níbẹ̀rẹ̀ ní bọ́n fọ́tò. Ẹ dákun, ẹni orí ẹ̀ bá pè wá ní pòṣé. Ẹ̀yin ẹ tẹ́ ẹ jẹ́ àgbàlagbà, tẹ́ bá mọ̀ pé inú kẹ́ mọ̀ wulẹ̀ kẹ́ni kankan jòkó, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ pèèyàn jòkó, ẹ sòdodo. Ẹ fà ṣéjú ẹni tí ń ṣe pé akẹ́rọ mọ́kànlá, àṣejù eléyìí náà ti pọ̀jù náà. Kí ló dé? Ń jẹ orí èèyàn, ń jọ mú èèyàn, ń jẹ ẹsẹ̀ èèyàn, ń jẹ kíní kan, èyí ti ṣe family house yín náà ti sàpàtà èèyàn ni. Tẹ́fi wá mà sí rí bí èèyàn ti ń jọmú, tí ń jẹ ahọ́n, tí ń jẹ abẹ́, tí ń jẹ gbogbo ẹ̀ nínú àwẹ̀. Èyí ti rí agboolé yín náà ti sàpàtà ẹ̀ ni. Mufuti, Mufuti, ẹgbẹ́ gbọ́n mo ṣe pè yín. Mo mọ̀ pé bàbá Mufuti ló yẹ ń pè o. Mo mọ̀ ọ́n mọ̀ pè yín bẹ́ẹ̀ ni o. Ah, ẹ dákun o. Face front, please. Face front. Don't look back. Ẹ má wẹ̀yìn o. Ológun à ń jẹ ahọ́n èèyàn, à ń jẹ ẹsẹ̀ èèyàn, à ń jẹ tẹ, à ń jẹ tán èèyàn yé, kò yá wa sí, kò yé wa sí o. Èmi mi ò mọ tó kan nìkan kan pẹ̀lú yẹn o. Gbogbo ẹni tó bá jẹ́ wípé n tó gbójúlé láti fi jàyàn lógun ni wọ́n ní wọ́n pé àti ó dàbí ìgbà pé bíi ti sọ̀rọ̀ nù. Gbogbo táyà àwọn ń gbọ́ tán ni ó jẹ tán èèyàn, ó jẹ ẹsẹ̀ èèyàn, ó jẹ bẹ́ẹ̀, ó jẹ abẹ́ èèyàn yìí. Àyè ti rí wọ́n pè yín jòkó ńgbà wọn fẹ́ jẹ ni. Àbí sẹ́ ẹ̀yin ń ṣòwò ẹ̀ náà bíi tiyín? Ya subhanallah. Ya subhanallah. Èyí tí ó dáa jùlọ, tí ó dáa jùlọ, ní kẹ́yìn tẹ́ ẹ jẹ́ àgbààgbà tẹ́ ẹ ṣẹ́kù, kẹ́ ẹ sòdodo, kẹ́ ẹ ṣe ní tó tọ́ àti ní tó yẹ, kọjú tó lọ jù báyìí lọ. Bẹ́ẹ̀ mi ṣe rí yìí, ńjọ́ mo ti kéré náà, mo ti máa bẹ lọ́hùn pé mo ṣe fẹ́ rí nu. Gbogbo bí wọ́n sì ti bí mi, gbogbo bí mo gbé láyé nílé kẹ́ lọ bí wọ́n. Bọ́rọ̀ bá rújú, tó bá rújú tán yányán ni wọ́n pè mí pé àfá, àfá, àfá Habibullah, báwo lọ̀rọ̀ yìí ṣe rí? Ní tí n bá sọ ní final say, wọ́n mọ̀ pé ní parọ́. Ẹ sòdodo, ẹ sòdodo. Báwo lèèyàn méjì ó ṣe ọ̀rọ̀ ó ṣe dèèyàn méjì pọ̀ tẹ́ ẹ̀ wá ní mẹ́ni tẹ́ sọ fún pé, ah, yes sir, ẹ̀yin náà kíyè sáàrin yìí. Tani tán ká máa ní wo ẹ̀sìn ni. Èyí pọ̀ o, èyí pọ̀ o, èyí pọ̀ o. Èyí sì ní yé wí, ẹni tí ò bá ti fi ọba láyà balẹ̀, tí ò fi gbogbo àwọn olóyè ọba láyà balẹ̀, Ọlọ́run ò ní fi láyà balẹ̀. Àlùbáríkà àwọn ẹni rí wájú Ọlọ́run ọba. Ayélabọ́lá ọba wa Ìṣọ̀lá òpó, béèyàn ò fi tọ́ba sí yóò tẹ́. Ọlọ́run bá wa kẹ́ Ṣéhù Fárúkù Oníkìjìpá. Bá wa kẹ́ Ṣéhù Fárúkù Oníkìjìpá. Bá wa kún Alájàdí o Oníkìjìpá. Tí wọ́n kún gbogbo àwọn ẹni Ọlọ́run láti gbẹ́sìn ga. Ọlọ́run ló dé pẹ̀lú ẹ̀san ogun wọn làjàdí. Mufti mọ̀ lọ́mọ ẹ̀san fáwọn tó bí wọn. Ọlọ́run bá wa kẹ́ Ṣéhù Fárúkù Oníkìjìpá. Bá wa kẹ́ Ṣéhù Fárúkù Oníkìjìpá. Bá wa sọ Alájàdí Oníkìjìpá. Bá wa sọ Suleimana Oníkìjìpá. Bá wa kẹ́ Ṣéhù Fárúkù Oníkìjìpá. Tí wọ́n kún àwọn ẹni Ọlọ́run wọn jọ gbẹ́sìn ga. Wọ́n dálé kéwú sílẹ̀, wọ́n fi gbẹ́sìn ga. Ọlọ́run ló dé pẹ̀lú ẹ̀san ogun wọn làjàdí. Mufti mọ̀ lọ́mọ ẹ̀san fáwọn tó bí wọn. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ròyìn ẹ pè mí o. 090313084.
77. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.